Mo ṣèbà Olódùmarè, ìbà Olódùmarè, ìbà Olódùmarè. Ọba kọ́dá ayé o, ọba ṣàkẹ́ ọ̀run. Olódùmarè ọba tó ga fíofío tí ọ̀la fi wé. Ẹ̀kẹrin nínú náà lérú, ẹ̀kẹta nínú túbú, ẹ̀kejì nínú òkìnnìún. Ọba tó ti wà káyé tó wà, Olódùmarè ọba tó wà nígbà táyé ń bẹ, bàbá mi àgbàlagbà tí ọmọ wà nígbà táyé ò ní sí mọ́. Olódùmarè o, ọba tó ga fíofío tí ọ̀la fi wé. Ọ̀tá sánmọ̀ lọ ṣalalu bí ẹni taṣọ, ọwọ́ tẹ́lẹ̀ bí ẹni tẹ́ní. Ó mú di ayé ó fi sọlẹ̀ sórí omi kàá tí ó sì lè yí rárá. Ńbò ni wọ́n pè lálágbádá iná aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn. Olódùmarè o, ìbà rẹ o, mo ṣèbà Olódùmarè. Lẹ́yìn Olódùmarè, kò sẹ́lòmíì o. Olódùmarè náà ń lọba tó tún kù o. Tó, mo wá júbà gbogbo ẹ̀yin ìyá mi o, ẹ̀yin bàbá mi lọ́tùn lósì, gbogbo ẹ̀yin tó Olódùmarè ní kẹ́ ẹ máa jẹ́ ajúnilọ, mo ṣèbà yín. Ẹ̀yin, nítorí pé ibi tí wọ́n bá pè lórí ẹnìkan yéé fi bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ẹ má jẹ́ ń tàn yín. Ẹ̀yin, ẹ ń bá sọ pé ò sáyé, ẹ bá ń sọ fún onítọ̀hún. Ẹ ló ti kú, kò mọ̀ pé òun ti kú ni o. Ayé ń bẹ o, èèyàn wà o. Ayé, ẹ dákun, ẹ má dà ńlá gbónú. Tó, mọ̀júbà ilẹ̀, ìwọlẹ̀, ilẹ̀ mo pè, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápòore tọ́mọ aráyé ń pè lálápòkà. Dákun mọ́ kánjú gbé mi mì bíi kàlòkàlò. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àdìtú ọ̀rọ̀ Olódùmarè nílé lóko àti lẹ́yìn odi. Ah! Ilẹ̀ ọmọ ní kánjú gbé yín mì bíi kàlòkàlò. Ẹ ní bá wọn kú bọ́jà ṣe kú tó ń tògóró. Ẹ sì ní bá wọn wọlẹ̀ bágùn tán ṣe wọlẹ̀ tó ń ti bọ̀lọ̀bọ̀lọ̀ lọ́rùn. Láṣẹ Èdùmàrè ni o. Ẹ̀jẹ̀ ọ̀dàlẹ̀ báyìí náà láṣì tẹ̀dílẹ̀ lérí. Ẹ̀yin, ojú tẹ fi ń wò mí ò ní relédè yín o. Etí tẹ sì fi ń gbọ́ mi ti yín ò ní fàya pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ bí ọwọ́ aṣọ láṣẹ Èdùmàrè. Ọyẹ́ ẹ̀yin olólùfẹ́ mi, ẹ dìde o. Ẹ tara ṣàṣà, ẹ wá jẹ́ mi ní ihò tèmi. N ò pè yín fún kú, n ò sì pè yín fárùn. Ìpè ayé báyìí náà ni kẹ́ ẹ máa bá wọn jẹ́, ẹ dákun. Ẹ má bá wọn jẹ́ pé tọ̀run o. Ẹ̀yin lẹni tí n bá ti dé tí mo ti pè yín lẹ́ẹ̀kan, ẹ sì máa jẹ́ mi ní gbèjégbèjọ. Ọ̀yá mo ti pè yín, ẹ wá nǹkan fìdílé. Tó, ẹ̀yin olólùfẹ́ mi, mo sọ nínú ètò mi kan tí mo ṣe gbẹ̀yìn. Mo ní àkáǹtì mi wọ́n ti block gbogbo ẹ̀. N ò ní access sáwọn àkáǹtì kan mọ́. Àmọ́ Olódùmarè ọba ṣe àti lákáǹtì kan tá ń lò báyìí. Ẹ dákun, ẹ lọ bá ń follow ẹ̀, ẹ follow page mi. Àdìtú ọ̀rọ̀ Olódùmarè náà ni. Àdìtú ọ̀rọ̀ TV náà sì wà ńbẹ̀, ní péjì Àdìtú ọ̀rọ̀ rédíò TV. Ẹ̀yin ní Facebook profile wa ní Àdìtú ọ̀rọ̀ Olódùmarè. YouTube channel wa, ẹ dákun, ẹ bá wa subscribe síbẹ̀ náà. Àdìtú ọ̀rọ̀ TV ni. Ẹ ṣé, mo dúpẹ́ o. Bí mo ti sọ fún yín ẹ̀yin olólùfẹ́ mi, mo ti dé lórí ọ̀rọ̀ lọ́balọ́ba. Ẹ̀yin ṣe mọ̀ pá ń sọ̀rọ̀ àwọn ọba kan lọ́wọ́ nígbà kan, pàápàá jùlọ lágbègbè Ìpókíà local government ní Ogun State. Ẹ̀yin tó bá ṣẹlẹ̀ lágbègbè Ìpókíà tó ṣẹlẹ̀ mọ́nà Owódé nǹkan kan, ká pe gbogbo bẹ́ẹ̀ ní Ànàgó, Yewa. Ẹ̀yin bàbá sì tún fẹ́ pe Àwórì mọ́, torí àwọn ibi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tá a ti kọ́kọ́ ṣiṣẹ́ nù. Àwọn crew wa ti wà ńlẹ̀ o, wọ́n ti wà standby. A sì máa lọ káàkiri ni. Bẹ́ẹ̀ ni mo ní kí n fi tó yín létí. Àmọ́ ibi tá a ti bẹ̀rẹ̀, mo fẹ́ lè sọ pé ibi tá a bá dé náà ni ká ti bẹ̀rẹ̀. Lápá Ìpókíà ni, Ìpókíà, ìlú Ìpókíà gangan. Ẹ̀yin ṣe mọ̀ pé mo ṣẹ́ra ró díẹ̀ lásìkò ìgbà kan lẹ́nu lọ́lọ́ yìí. Nígbà tọ́rọ̀ àkáǹtì mi ṣẹlẹ̀ tí wọ́n block, ah! Ó bomi tútù sí ń lọ́kàn. Tí mo sì rí pé apá ibìkan lágọ̀ọ́ ṣàṣà ń lọ ti wá, inú bí mi lóòótọ́. Mo jáde, mo sọ̀rọ̀. Àmọ́ ẹ má jẹ́ ń tàn yín, àlàáfíà náà lèmi sì pàpà fẹ́ kó jọba ní àgọ́ ṣàṣà. Lóòótọ́ àlàáfíà ti jọba, àmọ́ ó sì kù díẹ̀ káàtó. Gbogbo ohun tí bá ń rúgbó bọ̀ lábẹ́lẹ̀, ẹ dákun, ẹ jẹ́ á fi sùúrù ṣe. Ẹ já bomi paná ẹ̀. Gbogbo ohun tẹ́ ń sọ nípa èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Ẹ̀yin, bọ́ bá jẹ́ bẹ́ẹ̀ ni àbí bọ́ bá jẹ́ bẹ́ẹ̀ kọ́, ó ku oníkálukú, ó ku Olódùmarè ọba tó jọ dá kó wa wá sílé ayé. N ò ní sọ ju bá ń lọ. Àmọ́ mo sì tún padà bọ̀ lórí ọ̀rọ̀ àgọ́ ṣàṣà mo ti sọ fún yín. Àyà mi ti bẹ́lẹ̀, ọ́ ti bẹ́ aré o. N ó máa ṣètò lórí àgọ́ ṣàṣà báyìí. Kódà n ó sọ̀tàn àgọ́ ṣàṣà. Ẹ̀yin, mo ti ní tàn àgọ́ ṣàṣà lọ́wọ́. Kò sí ìlú tá a lè sọ̀tàn ẹ̀ nílẹ̀ Yorùbá.
Ẹ ń bá mọ̀ pé bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí, onítọ̀hún náà ó jáde ni. A sì jọ fomi toro ọ̀rọ̀. Ọwọ́ yín náà mo ti gbà tán yín. Àyìn kì í sì sọ̀dọ̀ ti yín nìkan. Ènìyàn míì náà lè sọ̀tàn ìlú tèmi náà o. Bẹ́ẹ̀ ni, àwa náà sì nítàn ìlú tiwa lọ́wọ́. Gbogbo ohun tí bá wá ń fa wàhálà, tí ń fa ìdààmú, gbọ́n mi sí, omi ò tó nílùú kọ̀ọ̀kan. Gbogbo ẹ̀ lèmi Àdìtú ọ̀rọ̀ Olódùmarè wọ́n mọ̀ tán yẹ́bẹ́yẹ́bẹ́ ni. Bẹ́ẹ̀ ni o, wọ́n mọ̀ tán yẹ́bẹ́yẹ́bẹ́. Olódùmarè ọba tí ṣì ń bẹ lẹ́yìn tàwa kò lè kú òun bẹ̀ láéláé, torí iṣẹ́ tá à ń ṣe, iṣẹ́ tó Olódùmarè ọba gbéran wa ni. Ìdínú táwa yóò fi gbọ́dọ̀ ṣenú méjì pẹ̀lẹ́nikẹ́ni. A gbọ́dọ̀ ṣe báyìí, a gbọ́dọ̀ ṣe báyìí. Ẹ̀ ń bá wa ń ṣe báyìí ṣá wa. Ẹ bá ń sọ fún onítọ̀hún. Ẹ lólódùmarè ti bínú sí onítọ̀hún tẹ́lẹ̀ kọ̀ọ̀kan mọ́ ni o. Bẹ́ẹ̀ ni o. Tó, agbègbè Ìpókíà, Ìpókíà town, ìlú Ìpókíà. Wọ́n ti sọ fún yín kí là ń pè ní Ìpókíà gangan. Àwọn baba ńlá baba wọn tí wọ́n tẹ̀ Ìpókíà dó, kí ni wọ́n fi tẹ̀ dó? Bó ni wọ́n ṣe rìn tí wọ́n ṣe rìn débẹ̀? Ṣé wọ́n wọ̀ látojú ọ̀run ni? Àbí wọ́n wá láti ibì kan? Àwa yìí ti gbà tán, a sì ti sọ díẹ̀ nínú ìtàn Ìpókíà, tó sì jẹ́ pé wọ́n padà tún sọ lẹ́kùnrẹ́rẹ́ ju bí mo ti sọ tẹ́lẹ̀ lọ. Kí wá ló dé tí Ìpókíà fi wá ń dàrú? Kí ló dé tí wàhálà ń ṣẹlẹ̀? Bá a bá wí, àwọn kan sọ pé kò sí wàhálà ní Ìpókíà. Bí ó bá tún fi dijọ́ méjì, a tún gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ ní Ìpókíà. A sì ń ṣèwádìí ẹ̀, a sì ń bá bẹ́ẹ̀ pé àwọn nǹkan kan tí ò yẹ kó máa ṣẹlẹ̀ ní Ìpókíà ń ṣẹlẹ̀. Èmi yìí ti sọ̀rọ̀, mo ti jáde, mo sọ̀rọ̀ bóyá kábíyèsí á jẹ́ fún mi lésì àbáwọn ẹmẹ̀wà wọn. Púpọ̀ ọ̀rọ̀ náà ni wọ́n mọ̀ fi síta báyìí, ẹ̀yin olólùfẹ́ mi Àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Wọ́n fi síta, wọ́n tan ìtàn Ìpókíà, wọ́n tàn yẹ́bẹ́yẹ́bẹ́ bí ìgbà tádìẹ bá fẹsẹ̀ tanlẹ̀ ni o. Eléyìí kọjá pé ẹ máa retí mi àbẹ́ kú ojú lọ́nà, mo ti dé ni, mo ti dé nu ni. Lẹ́yìn eléyìí, wọ́n wá bẹ̀rẹ̀ ètò gbáǹkọ́gbì lórí ọ̀rọ̀ Ìpókíà, torí bẹ́ẹ̀ mo ti fẹ́ bẹ̀rẹ̀. Bí n bá láǹfààní láti dé ọ̀dọ̀ kábíyèsí Ṣéyíṣà Ọláníyan ni wọ́n débẹ̀. Bí wọn ò bá sì láǹfààní, torí kò sígbà tí mò ń lọ bí mo ti sọ tẹ́lẹ̀, wọn yìí grant interview ti wọn. Ọba tó bá sì wà tí ì bá grant interview, béèyàn náà ò bá wá rú ọba bẹ́ẹ̀ lọ, kò léèwọ̀ nú. Àmọ́ mo fẹ́ ṣètò, mo fẹ́ ṣètàn, mo fẹ́ sọ gbogbo ohun tí ń ṣẹlẹ̀ lápá Ìpókíà, ohun tí ń fa wàhálà ìdààmú ní Ìpókíà gangan. Mo fẹ́ bẹ́lẹ̀ lórí o. Ẹyẹ mi, ọ lọ, wọ́n rò bẹ́yẹ mi ti kú ni. Wọn ò sì mọ̀ pé ẹyẹ tèmi, ọ lọ bàrà ni, ó lọ rèérè yẹ́ ni. Mo wá lọ́nu ni, mo tún ti padà dé o. Ẹ̀yin ṣe mọ̀ pé bádìẹ kan bá ṣẹ̀ṣẹ̀ wọ̀lú, yóò kọ́kọ́ dúró, yóò kásẹ̀ kan rọ̀, yóò gbẹ́sẹ̀ kan sókè, yóò dúró, yóò retí gèè. Ń study ìlú ọ̀hún ni. Bọ́bá ilé gbẹ́sẹ̀ kejì lẹ̀ báyìí, ọ ti lọ́nu. Ẹ̀yin, bọ́bá ilé gbẹ́sẹ̀ kejì lẹ̀ báyìí, ń wọ̀lú lọ́nu. Mo ti wọ̀lú Ìpókíà o. Ẹ̀yin ọmọ Ìpókíà lẹ́ẹ̀kan sí, ẹ kú ilé o. Ọ̀rọ̀ wá di iṣu atayanyan ní Ìpókíà. Mo sọ fún yín gbogbo ẹ̀yin ọmọ Ìpókíà pátápátá. Gbogbo ibi tá a bá ń pè ní Ìpókíà local government, ẹ má jẹ́ ń tàn yín. Tó bá jẹ́ wípé bíríìjì tí wọ́n fẹ́ ṣe láti Èkó lọ́hùn, tó bá ilé wọlé sí Ìpókíà, ẹ má jẹ́ ń tàn yín. Nǹkan ọmọ dẹ̀rùn o. Nǹkan ọmọ dẹ̀rùn ní gbogbo local government Ìpókíà o. Bá a bá wò Ìdí Ìrókò, Ìdí Ìrókò ní first border. Ẹ wá wò ó, ṣérú wọn ló yẹ kí àwọn ọ̀dọ́ ọbẹ̀ kí wọ́n máa tìràkà kí wọ́n tó jẹun. Ìjọba débẹ̀ tán, wọ́n régi mọ́ wọn lẹ́yìn, wọ́n ti border pa. Ṣé ẹ mọ̀ pé ìjọba àná ló ti border abẹ̀ pa? Ìjọba Fúlàní. Nígbà tí bàbá tiwa náà tún débẹ̀ ńkọ́ o, bàbá ò sí, ó fi hàn pájọsọ àjọmọ̀ ni. Ẹ̀yin, bó sì yẹ kí ẹ̀yin kẹ́ ẹ jà fórí ara yín. Kàkà kẹ́ ẹ tún wá jà fórí ara yín ní gbogbo agbègbè Ìpókíà local government.
Kẹ́ ẹ jà fáwọn ọ̀dọ́ tó jẹ́ pé wọn ò kàwé tẹ́lẹ̀, àmọ́ tí wọ́n ti ń kàwé báyìí. Wọ́n ń parí service, wọ́n sì ń bọ́ sọ́lẹ̀, wọ́n ń ṣọ̀kadà. Ẹ dákun, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ̀yin gangan ló yẹ kẹ́ ẹ jà fẹ́tọ̀ ara yín. Ń gbẹ ẹ kẹ́ ẹ jà, ń gbọ́ ọba yẹ kẹ́ ẹ jà fẹ́tọ̀ ara yín. Ẹ tún wá ń fìyà jẹra yín. Òun là wá ń sọ ó, tẹ ní ká mórí wá kẹ́ ẹ gé. Gbogbo ẹ̀yin tẹ̀ ń dàpọ̀ kíarú. Ẹ̀yin kí n sọ pé ẹ̀yin olóyè Ìpókíà. Ẹ má jẹ́ ń tàn yín. Àsìkò tí yín lẹ̀ ń lò lọ yìí. Ṣé ẹ mọ̀ pé ìgbà kan ń lọ, ìgbà kan ń bọ̀ ni? Ẹnìkan ò lólé ayé gbò. Àwa torí adùn mọ́dẹ̀ẹ́kẹ́. N tá fi tẹnu, tá wà tì tí ó ti lọ sísàlẹ̀ ẹkùn. Tó jẹ́ pé ńgbà tí ó bá di jọ́ kẹta àbí jọ́ kẹrin, ẹ ti rèé súnmọ̀gbẹ́. N tẹ́ wá ń jẹ òun, tẹ́ jẹ fúnjọ́ tẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ mọjọ́ tẹ́ ẹ fi jẹ nílé ayé. Ẹ̀yin lẹ fi wá ń fìyà jẹ àwọn àrọ́mọdọ́mọ yín. Gbogbo ohun tẹ́ ẹ bá ń ṣe ẹ̀ bá ṣọ́ ṣe o. Ṣé ẹ mọ̀ pé wọn ò tí ì yanjú ọ̀rọ̀ ọba lọ́ba Ìpókíà di bá a sì ṣe ń sọ̀rọ̀ yìí? Ẹ̀yin, wọ́n sì wà lórí pé kẹ́nikẹ́ni ó mọ̀ pera ẹ̀ lọ́ba. Ibi tí wọ́n sì fẹjọ́ sínú. Ẹ̀yin, a lè sọ pé ẹnìkan lọ́ba Ìpókíà, kò sọ́ba ní Ìpókíà bí bá a sì ṣe ń sọ̀rọ̀ yìí. Bí ọba wá rí bẹ́ẹ̀, bí ọba sọ́ba ń Ìpókíà, ńbo ni bí wọ́n ti ṣe tí wọ́n ó sì fi yanjú gbogbo ohun tó wà nílẹ̀ tí ó fi rùn tán. Ojoojúmọ́ lẹ fi wá ń joyè àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ẹ joyè lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Bémi gan bá ní ṣéńjì díẹ̀ lápò, wọ́n wàá joyè ní Ìpókíà. Wọ́n kàn jẹ́ bọ́bagún wà ní bí n bá ti gbé 500,000 lẹ̀. Níbí ₦250,000 ni wọ́n fi ń búra ní ibo Ọ̀tà. 250 náà ó sì kù fẹ́ni tí ń gbà sápò. Ẹ dákun, gbogbo ohun tá à ń ṣe yìí, ẹ má jẹ́ ń tàn yín. Ó yẹ ká máa ra ilé ayé gbé fáwọn ọmọ tá a bá bí ni o. Ṣùgbọ́n gbogbo ohun tẹ́ ń ṣe yìí, ẹ fi ń ra ìyálẹ̀ fáwọn ọmọ yín ni, ẹ má jẹ́ ń tàn yín. Ẹ wá ń ṣe fàlàfòlò, ó kù yín ó kú Olódùmarè. Mo ṣẹnu dédé sí bí báyìí. Ẹ̀yin, ẹ dákun, ẹ lọ subscribe sí YouTube channel mi. Àwọn ètò mi ń bọ̀ lórí ọ̀rọ̀ lọ́balọ́ba o. Ẹ̀yin, Ìpókíà mo ti fẹ́ bẹ̀rẹ̀ ni. Ẹ wò mí dára kẹ́ ẹ tún mi wò. Ẹ ń bá sọ pé òun fún èmi Àdìtú ọ̀rọ̀ Olódùmarè ní 10 kọ́bọ̀. Tọ́ bá ní òun fún mi ní 10 kọ́bọ̀ nínú gbogbo yín tí ó bá jáde síta kó sọ. A gbọ́dọ̀ máa ṣépè ní social media ni o. Àmọ́ inú rírun ní pẹ̀tù, inú rírun ní òpó onítọ̀hún. Wọn ò gba ₦1 lọ́wọ́ ẹnikẹ́ni. Àtàgọ́ ṣàṣà o, àti Ìpókíà o. Bẹ́ẹ̀ ni, èmi Àdìtú Olódùmarè mo sọ bẹ́ẹ̀. Kò sí bó ṣe fẹ́ burúburú tó, ẹ má jẹ́ ń tàn yín ẹ̀yin olólùfẹ́ mi. Tá à ní rí àwọn bàbá àgbàlagbà tí ó wà pẹ̀lú àwa spiritually, tí ó sì wà pẹ̀lú wa physically. Bẹ́ẹ̀ ni o. Ẹ̀yin, bàbá tínú ẹ bá ń dùn sí èmi Àdìtú ọ̀rọ̀ Olódùmarè, tínú ẹ sì dùn sáṣìṣe rere mi hùn, tó jẹ́ pé ẹ dúró tì mí gbágbágbá, wọn ò ní wá yín tí o. Wàhálà àti ìdààmú ò ní jẹ́ ti yín. Ọ̀rọ̀ yín ò ní dàbí ejò tó kọjá lórí àpáta tá a rí pa o. Gbogbo èròǹgbà yín, èròǹgbà ọkàn yín ní dáadáa, yóò sì bọ́ sí, yóò yọrí sí dáadáa láṣẹ Èdùmàrè. Ẹ ń bá ń bínú yín, Olódùmarè ọba ó sì bá ń bínú sí irú onítọ̀hún. Bẹ́ẹ̀ ni o. Mo náwọn bàbá bàbá lóríṣiríṣi tí wọn ò rí wọn rí, tó sì jẹ́ pé wọ́n mú mi bí ọmọ ní. Àdìtú bò ní ṣé kò sí wàhálà, àdìtú bò ní ṣé kò sí wàhálà. Mo sì lè fọwọ́ ẹ̀ sọ̀yà. Bẹ́ẹ̀ ni, Olódùmarè ọba ò ní padà lẹ́yìn yín o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yin tẹ́ block account mi náà, ẹ̀yin náà ẹ ṣé, mo dúpẹ́ o. Bẹ́ẹ̀ ni o. Ẹ̀yin olólùfẹ́ mi, ó yẹ ẹ gbàpò tí yín ẹ wá rèé máa ṣe ń tẹ́ bá ń ṣe o. Ẹ má jẹ́ ń dá yín lágara. Mò ń lọ ni mò ń bọ̀ o. Ẹ ń bá sọ pé kí n lọ kí n mọ́ bọ̀, wọ́n wá padà dé, wọn ò ní débó nítọ̀hún láṣẹ Èdùmàrè. Ẹ ṣé.